Happy birthday to you. Hey, happy birthday to you. Ẹni Ọlọ́run fẹ́. Happy birthday to you, ìyá ẹgbẹ́. Ẹ kú dédé àsìkò yìí, bí wòye ohun tẹ̀tí nù ọ̀fẹ́ àti máa wò mí, tẹ̀tí nù ọ̀fẹ́ àti máa gbóhùn mi. Mo kí gbogbo yín pẹ́ wá tá. Ẹ jẹ́ ń já yín tán, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Tí mọ̀ pé ó bá ṣe ń lọ làwa máa ń já yín sí. Òní ní ọjọ́ bíi màmá wa ẹni Ọlọ́run fẹ́ lóyàn, olórin gospel, olórin ẹ̀mí láti orílẹ̀-èdè Benin Republic. Ẹ ti mọ̀ wọ́n, ìyá ẹgbẹ́ wa lórí ìkànnì Good Mentality International Online Radio TV, Mami Agbomari, happy birthday to you, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ní o. Gbogbo ìgbìmọ̀ Good Mentality náà ń rọ̀ fẹ́ àti máa kí yín. Gbogbo ilé, ẹ bá ń gbàdúrà fún wọn, kẹ́ ẹ bá ń ṣàdúrà fún màmá yìí dáadáa. Wọ́n wà lórí ìkànnì pẹ̀lú àwọn sì ń ṣe gudugudu méje àti ọ̀pọ̀lọpọ̀ yàyà. Ẹ bá ń kí wọn lórúkọ president ìkànnì Good Mentality, Mami Queen Yẹmisí láti Egypt, la fi ń kí yín pé happy birthday to you. Ìgbà ọdún ìṣẹ́jú kan báyìí ni yóò jẹ́ o.